Salamu alaikum. Gbogbo àwa tá à ń bú mi pé tàbí sanra n tó ń sọ yìí, pàápàá most especially Suberu Lọ́baníkà, bàbá yẹn dàgbà, kí ló dé tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí wọn? Àkọ́kọ́, lóòótọ́ bàbá ni tó tó wá bí lọ́mọ, àmọ́ èèyàn ò jẹ́ bẹ́ẹ̀ lọ́hùn kí èèyàn nírú bàbá bẹ́ẹ̀ ní bàbá, torí pé wọ́n ní tí èèyàn ò bá rí, èèyàn ò ní sọ. Àkọ́kọ́, tó bá jẹ́ pé irọ́ ni à ń pa mọ́ bàbá yìí, àkọ́kọ́ ọ̀rọ̀ yìí, ó yẹ kán lè bọ́ síta kí wọ́n debunk ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ náà.
Kábíyèsí, ọ̀rọ̀ kan mo send ẹ̀ sí, tẹ́ ẹ bá gbàgbé. Mo sọ pé kábíyèsí, mo gbọ́ kinní kan, ṣùgbọ́n mi ò rò pé ó lè rí bẹ́ẹ̀. Mo wá send ẹ̀ sí. Ẹ pè mí, mi ìbínú, mo tún wá wádọ̀ yín. Mo wá sọ fún yín pé kábíyèsí, ọ̀rọ̀ yìí tí mo send sí yín, mi ò rò pé ó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ pè àwọn tó ń sọ bẹ́ẹ̀ kan má wí bẹ́ẹ̀ mọ́ o. Kí lọ̀rọ̀ náà? Taofiki Suberu lọ́ba níkà. Kábíyèsí, ẹ gbọ́dọ̀ dáadáa, mo mọ̀ọ́mọ̀ dáko ẹni kẹ́ má bàa wò pé àbí ta ni. Ṣe é rí, èmi ò sì dáko ẹ̀ rí, torí pé ẹni tí ò bá nítumọ̀ púpọ̀ nínú ayé, èèyàn ò kí ń fún ní pàtàkì. Ṣùgbọ́n nítorí pé mo fẹ́ kí kábíyèsí mọ ẹni tí mò ń sọ, kábíyèsí, arákùnrin yìí ó sọ wípé ẹ bá àwọn ṣe àdéhùn kẹ́ ẹ tó dórí oyè pé tẹ́ ẹ bá jọba, ẹ bá wọn yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, mo send sí yín. Lẹ́yìn yẹn, ó nígbà tẹ́ ẹ dọba tán, ẹ tún sọ fáwọn pé kẹ́ ẹ jẹ́ káwọn gba ọ̀pá àṣẹ. Tẹ́ ẹ bá ti gbọ̀pá àṣẹ, ẹ yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ó sọ bẹ́ẹ̀. Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Kábíyèsí, arákùnrin yìí sọ pé ẹ wá gbọ̀pá àṣẹ tán, ẹni ká máa lọ sọ́dọ̀ commissioner police, ká máa lọ ọ̀dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá òṣìwò nìyẹn? Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Ẹ gbọ́, ẹ gbọ́. Ah, ṣé lóòótọ́ làdéhùn wà láàrin yín, kábíyèsí?
Ṣẹ́yìn náà ti wá gbọ́, tí wọn ò bá lè debunk ọ̀rọ̀ yìí, definitely bàbá yìí pẹ̀lú ẹni tí wọ́n ń da ìlú ìrú òun la dẹ̀ ń try láti sọ. Kò sí nǹkan kan láàrin ọba àti bàbá wa imam, kò síjà kankan láàrin wọn. Àmọ́ ní bàbá yìí ló ti kọ́kọ́, ẹ wo irú ọ̀rọ̀ tó sọ. Ẹ òkè, ẹ gbọ́ irú ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ ohun tó sọ. Ṣóun gangan kọ́ ló ń dá wàhálà lẹ̀ láàrin ọba àti bàbá wa Sheikh Dr. Toliat Yunus? Àwọn ní nàá. So ẹkọ̀ ń rò pé bóyá èèyàn ń sọ̀rọ̀ àbí bóyá èèyàn fẹ́ trend àbí nǹkan kan, èèyàn fẹ́ bú. Èmi ò ready àti bú àgbàlagbà torí mi náà lágbà ń lé. Tójú bá ń ṣe pin, tá a bá yọ wọn ojú pé ìpín ló ń ṣe yìí, ojú ò ní mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. So that's the reason why tèmi fi ń sọ wípé bàbá yìí, àwọn gangan ni root bí gbogbo wàhálà ìṣepọ̀ tó yìí. Ẹ gbàgbé pé ọmọlé kì í ṣe ọmọlé. Mo fẹ́ béèrè question. Bẹ́ẹ̀ ṣe ń béèrè, tẹ́ ẹ ṣe ń sọ pé bàbá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kí wọ́n jáde, kí wọ́n mú family wọn jáde, èmi náà fẹ́ béèrè nǹkan kan tọ́wọn náà bá lè mú jáde. Ṣé ẹni tí wọ́n fi jẹ ìmọ̀ọ́mù láàfin yẹn, ṣóun nìkan ni ó contest nínú ilé ẹbí Ayílára? Mẹ́rin la gbọ́ pé wọ́n contest. Out of that four, kódà bá ṣe gbọ́, òun gangan, bóyá wọ́n ní third àbí fourth kan ló gbé. Ó ṣe wá jẹ́ ẹni tó gbé fourth, third, irú wọn ni wọ́n wá ń takò ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ó yẹ káwa náà lè bi wọ́n léèrè pé àwọn tó kù ńkọ́? Ó yẹ káwọn tó kù náà lè jáde náà. Sófà tí wọn táwọn tó kù ò ti jáde, ẹ ti mọ̀ pé ọ̀tẹ̀ kan ló wà ń bẹ̀. So èmi ò wá láti wá bú anybody, mi ì dẹ̀ wá láti wá sọ pé mò ń sọ̀rọ̀ sí èèyàn kankan. Àmọ́ ní ẹni tó bá jẹ́ àgbàlagbà tí ó bá ń ṣe ohun tí ò dáa, a gbọ́dọ̀ jẹ́ kí ó yé àgbàlagbà yẹn pé ohun tí wọ́n ń ṣe ò dáa. Ẹ̀wọ̀n ẹ lọ́ba níkà, àwọn gangan ni root wàhálà tó ń ṣẹlẹ̀ yìí.
Mo ní wá lu ẹlẹ́gbẹ́ ògùn.
According to ohun tí ìmọ̀ọ́mù sọ yìí, kí ló wá dé táwọn fún ara wọn ò lè debunk ẹ̀ síta pé àwọn ò sọ bẹ́ẹ̀ o, kíní kan irọ́ ni o, kíní kan wọn náà jáde kan sọ pé bóyá wọn sọ bẹ́ẹ̀ àbí àwọn ò sọ bẹ́ẹ̀? So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má ṣaláì dúró tì wá. Bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, bàbá Sheikh Dr. Toliat Yunus Ayélára second, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run níjó burú fún yín o, Ọlọ́run níjó bàjẹ́ fún gbogbo ẹ̀yin bàbá méjèèjì. Ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí ó ní nísìn. Bàbá wa Orúmọgẹ̀gẹ̀, wọ́n ṣe first year anniversary ẹ̀yin náà, imagine. So kọ́lọ́n kó ṣàánú wa. So bàbá wa Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lo àlééfà yín, Ọlọ́run jẹ́ ẹ lò ó pẹ́. Bàbá wa Sheikh Dr. Toliat Yunus, Ọlọ́run jẹ́ kí ẹ lo orí àlééfà yín, Ọlọ́run jẹ́ ẹ lò ó pẹ́. Ẹ méjèèjì, Ọlọ́run níjó bàjẹ́. Mo ń sọ ní gbogbo ìgbà, lágbára Ọlọ́run, ìrẹ́pọ̀ tó dán mọ́rán, Ọlọ́run á jogún ẹ̀ fún yín. Ọlọ́lá hìlá hìlálá ọlọ́lá hàwùlà wàlá kúwátá ìlà bìlà aliyil azim. Salamu alaykum.
Ẹbí ẹni oníṣàngó ń bá wọn oníṣàngó ń jà, ń bá wọn ọlọ́yà jà ni. Tó bá jẹ́ pé ọmọ Ògbómọ̀ṣọ́ tòótọ́ lòun náà, ọmọ ọlọ́yà ni, ọmọ oníṣàngó ni. Ẹ jẹ́ kájọ fi Ṣàngó àti Ọya kájọ fi lura wa. Ẹ̀yin aláàfáà, ẹ má dá sí mọ́.